Audio Jungle. Audio Jungle.
Àlùmọ̀súrátù. Irú ẹ̀ lọ́wọ́ wá lọ́dọ̀ Bilikis àtànábì Suleiman. Ànábì Suleiman náà ní wàhálà alayhi salatu wa salam. Ọwọ́ adébi tí ó ti sinmi lọ́wọ́ àṣàfẹ́kù wúdiwúdà kò pẹ́ ni ànábì Suleiman jí, torí gbogbo àwọn tí bá jẹ́ PA láyé wọn ò ní láìfù. Láìfù ọ̀gá wọn ni láìfù wọn. Bí ó bá sùn, bí ó sùn kò lè sùn. Òun lẹni tó gbọ́dọ̀ rí gbẹ̀yìn tí ó fi lọ sí bẹẹdúrúmù rẹ̀, ìgbọ́dọ̀ àrọ́ṣà fóònù rẹ̀ ò sì gbọ́dọ̀ kú, kò sígbà tí ó lè pé. Gẹ́gẹ́ ni wúdiwúdà ànábì wọn kẹfẹ́ rẹ jù ni òun wá wò pé játún wọlé lọ, ọba lọ fẹ́ orin lọ, ànábì Sùlẹ́mánà jí.
وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد.
Sùlẹ́mánà wá wẹ̀ gbẹ́ ọ̀tún, Sùlẹ́mánà wẹ̀ gbẹ́ òsì, ọ̀sàfẹ́kù wúdiwúdà, ó lóun ò rí wúdiwúdà.
أم كان من الغائبين.
Àlẹ́jà ó sì ti sì ń kórè pọ̀ ntí Sùlẹ́mánù àwọn ẹ̀ńtọ́rẹ́jì rẹ̀ pọ̀, ó ló lè wá jẹ́ pé kò bá wa kó ń lébi.
لو عذبنه عذابا شديدا.
Ó ní tí inú ti bí torí kò gbọdọ̀ kó lẹ́gbẹ̀ẹ́ yọ̀ọ̀yọ̀ lẹ̀, ọwọ́ ẹ̀ níwé wà, kí ló kù tí wọ́n fẹ́ ṣe, òun ló gbé dání. Ah, inú bá bí àná Sùlẹ́mánà, ó ní tọ́ba èdè.
لو عذبنه عذابا شديدا.
Ó ní jẹ́yà ìyá tí ń jẹ́ kò ní rọ̀ yín pé yín dísípínì rẹ̀ tí ọmọ yìí pé ni wọn ò pé èèyàn máa gbá ìdá kí n tó jáde ni.
أو لأعذبنه أو ليأتيني
بسلطان مبين.
Inú wa bí gẹ́gẹ́ bí alágbára tó o tún ní nǹkan míì tó ń ṣe lẹ́yìn mi, ó dàbí kí n tiẹ̀ yọ kó láwùjọ àwọn tí mò ń kórè yìí, kí n pa kí n fi sọ yẹ mọ́ wá àwọn ànábì Ọlọ́run. Àwọn tó bá jẹ́ ànábì Ọlọ́run àtàwọn Ọlọ́run tí ń kọ́ ṣe wọn, tí wọ́n bá ti ń darí ọ̀rọ̀ lọ, yóò sọ̀kalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ni, torí kò gbọ́dọ̀ sọnù ṣẹ́jú kan. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, ó ní.
أو ليأتيني
بسلطان مبين.
Ó ní àfi tó bá dé wá bá mi bisultọ́ọ̀nì mọ̀bí pẹ̀lú ìdí ọ̀rọ̀ tó fojú hàn. Ìtumọ̀ ẹ̀ ni pé jẹ́ kí wọ́n gbẹ̀rí rẹ̀ jẹ́. Gbólóhùn yẹn ti fi hàn yí pé ìwà wúdiwúdà nù kéé rìnrìn ìranù, kò ní rìn kọ́ máa ní ìtumọ̀, yóò rìn torí ìgbésí ayé olú ẹ̀ náà ni. Sùwẹ́nù wá fi inú bí pé tó ṣe yìí lónìí ọ̀dà inú ká jẹ́ yà àbí ká tẹ̀ destroy rẹ̀, ó ní.
أو ليأتيني بسلطان مبين.
Ó ní àbí kó dé gẹ́gẹ́ bí ìṣesí rẹ̀. Sultani
مبين.
Tọ́ba dé wá bá wa bí sultani mubin pẹ̀lú ìdí ọ̀rọ̀ tó fojú hàn.
فمكث غير بعيد.
Àti dúdú àná rìn jìnnà. Kò pẹ́ rárá ní dúdú àná bá dé.
غير بعيد فقال أحطت بما لم تحط به.
Kò sí tó jẹ́ gbé gẹ́rà báyìí di wa, kò rìn ní tí wọ́n máa retí ẹ̀. Gẹ́rà báyìí di kò pẹ́ rárá, kò ṣẹ̀ṣẹ̀ máa retí ẹ̀ kò á tó kó dé náà ní gẹ́rà báyìí di ibi tọ́lọ̀ jìnnà ní wíwùn. Ó ní dúdú àná bá dé padà.
فقال أحطت بما لم تحط به.
Ọba ni wọlúwa mi o. Mo dé wá bọ̀ o, gbogbo nǹkan lọ́mọ ọmọ yìí.
وجئتك من سبأ بنبأ يقين.
Sọ wà pé ọpẹ́ lára, ó ti pẹ́ lára Nabi Suleiman, ó sì sọ́ọ̀dì ẹ̀ dáadáa, ó sì mọ́wọ́ rẹ̀. Ọlọ́run náà sọ pé kò sí ìmọ̀ tó wò fún Suleiman náà mà. Ọ wá ní ọ̀gá, mo dé wá báyìí.
وجئتك من سبأ بنبأ يقين.
Mo mú làbárì kan wá láti sàbáyì, nábà yẹkínì ni o. Nábà yẹkínì ni pé ojú mi kì í ṣe kọ́ wí fún mi, àgbọ̀ wíkọ́.
Orí báyìí dábàá jẹ́ kí n fún múlàbárì rẹ̀ wá.
إني وجدت امرأة تملكهم وأوتيت من كل شيء.
Ó ní kí Anábì Suleiman àwọn abèrè pé kí n làbárì náà, ó ní mọ lóbìnrin kan, ọ̀gá ní obìnrin kan lọ́hùn.
تملكهم.
Ogun kan lọ́wọ́ fún.
وأوتيت من كل شيء.
Ó ní kò sí tí ò ní.
ولها عرش عظيم.
Ó fi méjèèjì síwájú sọ́fà Anábì Suleiman pé gbogbo tí bẹ lọ́dọ̀ rẹ lọ́wọ́ lọ́dọ̀ yìí. Ń pàṣẹ fún ọ náà sí ń pàṣẹ. Gbogbo nǹkan pátápátá ló sì òun ní pàṣẹ àwọn nǹkan yìí. Kì í ṣe kí wọ́n pa á láṣẹ. Ó náà gá èyí tó wá ti lè máa bẹ́ẹ̀.
ولها عرش عظيم.
Ó ní mo wá rí àga kan ní ọ̀dọ̀ rẹ̀. Harrison.
عظيم.
Àga náà kó ayá o. Ọ̀kàlẹ̀ máa sọ pé bí àga Ọlọ́run àti àràsí Ọlọ́run lórí àwọn Harrison àti. Ibi ó ti bọ́rọ̀ débi Harrison àti mù ibẹ̀ làbẹ́ sì máa ń dààmú ti dé. Wọ́n rí èèyàn fún mi títí o tún orí tó rí lọ́dọ̀ wa ní orí lọ́hùn.
وجدت قوما يسجدون للشمس من دون الله وزين لهم الشيطان عملهم فصدهم عن السبيل فهم لا يهتدون.
Ọlọ́run èyí tó ṣe mí lè mà lẹ́ni gbogbo ń tọ́lọ̀ ń ṣe fún yìí kò fi sin lọ́hùn.
وجدتها وقومها يسجدون للشمس من دون الله.
Àtòun àtàwọn yẹmẹ̀wá rẹ̀, àwọn jàmá rẹ̀, òòrùn ni wọ́n ń forí kalẹ̀ fún, òòrùn ni wọ́n ń sìn yàtọ̀ fọlọ́run ọba.
وزين لهم الشيطان.
Oníṣètánì ló dírẹ́sì ẹ̀ fún wọn, ló ya fọ́tò ẹ̀ fún wọn bẹ́ẹ̀.
فصدهم عن السبيل فهم لا يهتدون.
Ó kórè wọn kó lójú ọ̀nà, kò jẹ́ wọn mọ̀nà tọ́tọ́, kò jẹ́ wọn mọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run ọba.
ألا يسجدوا لله الذي يخرج الخبأ في السماوات والأرض.
Kò jẹ́ wọn mọ̀ pé àwọn ò sí lórí ọ̀nà, kò jẹ́ wọn lọ darí bọ́lọ́run ọba tọ́já pé kí wọ́n forí balẹ̀ fọ́ba àwo ni ọba tó pé òun ní mú un tí ń gbérúgbìn jáde, àmú omi jáde láti sámà, amúrúgbìn jáde láti inú ilẹ̀.
ويعلم ما تخفون وما تعلنون.
Ọlọ́run ọba tó yẹ wọ́n sìn, òòrùn ọ̀ma tó pamọ́ kọ̀ máa tó hàn, òòrùn yìí nínú tọ́lọ̀ ń dá lòun náà wà, kò ní kápá sánmà, kò ní kápá ilẹ̀. Ọba yìí òun pàṣẹ sánmà, ń pàṣẹ ilẹ̀. Ọlọ́run ọba yìí máa ń tọ́ pamọ́, máa ń tọ́ hàn. Ọlọ́run ọba tí ń sọ ọmọ Ọlọ́run ọba.
الله. الله الله لا إله إلا هو رب العرش العظيم.
Nínú mùjísà Kùránì nìyà, ó rí i pé tóun lòun rí lọ́dọ̀ rẹ̀ tójú ti Sùlẹ̀mánù lọ wàlà ha.
عرش عظيم.
Ó ní òun wá rí pàgà tó níhun àga àlẹ́ ara tí òun ní ń tàn jẹ ìgbọ́ wá ròyìn Ọlọ́run ọba tó lọ́run ọba tèmi sì ń ròyìn ẹ̀tọ́ yẹn wó sì yí Ọlọ́run bá sọ pé láì.
لا إلا هو رب العرش العظيم.
Ó ní ṣe bá àga kan kútúpẹ́ lọ́kàn wà lẹ́gbẹ̀ẹ́ kan nínú ààfin tiẹ̀. Àga kan lọ́kàn Ó ní tọ́lọ́hún á.
عرش عظيم. رب العرش العظيم.
Ọba tó wá ní àlẹ́ ara sí ń kọ́.
العرش الحقيقي.
Ẹ̀yin àlẹ́ àṣùlẹ̀ àkíkí àṣùlẹ̀ àṣì. Màjáàsì tiẹ̀ yìí. Ó lẹ́yìn ìwúrọ̀jọ́ lójú lọ́tàn jẹ.
قال سننظر أصدقت أم كنت من الكاذبين.
Allahu Akbar. Ẹ̀kọ́ wà lára àwọn aṣíwájú yẹn gan o. Bí èèyàn bá ń sọ̀rọ̀ fún ọ, tòun tí bó o ṣe lè wù kó o nígbàgbọ́ sí tó, àbí bó o ṣe lè lóye àti ọ tó, mú àkárí dèwé. Mú àkárí dèwé. Gbọ́, tọ́ba ara àwọn alágbára bí àwọn ìjọba yẹn, bọ́ bá ń sọ̀rọ̀ fún wọn yóò wá dákẹ́ báyìí. Ń gbọ́, kódò mi lè máa ṣe ìgbà tí ń tògbé, kò tògbé o, ń fọpọlọ rẹ̀ tẹ̀ lọ́rọ̀ tó ń sọ ni. Torí wọ́n tó ń sọ̀rọ̀, ó ní kápá àti tẹ̀ lọ́rọ̀. Ẹni tí ń gbọ́rọ̀ ló ní kápá àti tẹ̀lé. Bí wúdiwúdi àti sọ gbogbo ọ̀rọ̀ yìí tó, máa gbọ́rọ̀ tí Sulemana sọ.
قال سننظر أصدقت أم كنت من الكاذبين.
Tó purọ́ kan ti fún tẹ́lẹ̀ ni. Àmọ́ wò ó pé sọ̀rọ̀ yóò lè jẹ́ ẹnu dúdùn níbi èmi Sùlẹ̀mánà bá dé yìí. Ọ̀ ń pàṣẹ àìjẹ̀nu, ń pàṣẹ èèyàn, ń pàṣẹ atẹ́gùn, ń pàṣẹ gbogbo nǹkan. Ń gbọ́ tẹ́yẹ ń sọ, wọ́n tún wá ń sọ fún pé nìkan bẹ́ẹ̀ nìkan ó lága kan. Ókè àmọ́ wò ó bọ̀.
أصدقت أم كنت من الكاذبين.
Tó sọ bá bẹ́ẹ̀ bóyá àbántọ́ sọ òun bẹ́ẹ̀ àbó òsì lẹ dúdú òun purọ́ fún wa ni.
اذهب بكتابي هذا.
Nínú àwọn tó le jù láyé, àwọn tí wọ́n lágbára ju gbogbo àwọn tó bá lágbára jù láyé, ẹjọ́ wọn pọ̀. Tí wọ́n bá sọ pé èèyàn wà intelligent, wọ́n tún wá fi kún fẹ́rẹ̀ mọ́ ní very very
intelligent. Ẹ̀yà kan. Ẹ̀yà kan.
Wọ́n èé lọ sógun gbìrì. Alágbára rà Nabi Suleiman ọlọ́lá dẹ̀ ni. Ẹni tí wọ́n á ròyìn fún obìnrin ni ó yẹ kó sígun lẹ́ẹ̀kan náà ni pé ta ló tọ̀ wọ́n ẹ̀sọ́ ń bẹ́ẹ̀ ọ́ bògùn lọ. Ọfẹ́ mọ̀rú ẹni tó jẹ́ ó ní.
اذهب بكتابي هذا.
Múlógò wa lọ fún un.
فألقه إليهم.
Mú lẹ́tà yìí, mú lẹ́tà, ó wá kọ lẹ́tà. Ìgbà tó kọ lẹ́tà, ó wá àdírẹ́sì lẹ́tà yẹn pé iná omi Suleiman wà yín.
إنه بسم الله الرحمن الرحيم.
Ó ní mú lẹ́tà wa yìí mú lọ fún un.
فألقه إليه ثم تولى عنهم فانظر ماذا يرجعون.
Ìwọ sá fún lẹ́tà, ọba sun lẹ́tà yẹra.
قالت يا قالت يا أيها الملأ إني ألقي إلي كتاب كريم.
Tẹ̀lé lẹ́tà wa. Níbi àti lọ́nu.
Ẹ̀yà kan. Àbá níbi tá a ti lọ́nu ni.
Nígbà Bilikisu gba lẹ́tà ní fíjáde láàrin ẹ̀dá sẹ̀dá.
Mashuratu.
Ní màsúrà tá à ń pè ní màrà wà kọ̀ọ̀kan lọ́hùn ò lè bọ́lọ̀ sí màrà ìkọjá yé ni. Ọba ọlọ́fẹ́ wọn bá sì màrà sóhun bọ̀ sí màrà kó tó ṣe ń tọ́ bẹ́ẹ̀ sí. Nítorí ọba mú bá ṣe màrà òun náà bọ̀ sí. Ẹ̀dá sẹ̀dá lèèyàn máa ń ṣe màrà. Nígbà tí Bilikisu náà gba lẹ́tà bó ṣe jóbìnrin tó tọ́jà lágbára.
قالت يا أيها الملأ.
Ó yẹ máa bọ̀ wá ayọ́ àlùmọ́là, ẹ̀yin bá fi mi, ẹ̀yin ùsàrà mi, ẹ̀yin mínísítà mi, gbogbo yẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Gẹ́gẹ́ bí pírẹsidẹ́ǹtì náà bá rìn kéèmà, apè mítìnì, apè gbogbo àwọn mínísítà, apè gbogbo àwọn gọ́fúnà, àwọn eléré head of state tí wọ́n ti kọjá, chief of justice yóò pe gbogbo àjọ ọ̀yẹ́jẹ́ adáríjọ lérí kínní yìí. Irú èyí ó kó wa lẹ́nujọ́ mẹ́ta yìí lamẹ́ríkà, wọ́n dáríjọ ni ogun kékeré kọ́. Bilikisu náà gba lẹ́tà, bó ti gba lẹ́tà ni.
قالت يا أيها الملأ.
Wọ́n ní mo pè yín, wọ́n wá dé, wọ́n ti pè é lẹ́ẹ̀kan náà gidigidi gidigidi, gbogbo wọn ti dé lẹ́ẹ̀kan náà.
إني ألقي إلي كتاب كريم إنه من سليمان وإنه بسم الله
الرحمن الرحيم.
إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم ألا تعلوا علي وأتوني مسلمين.
Kí ló jẹ́ kí Bilikisu ó pè ní Kitabu Karim.
كتاب كريم.
Tíra alápọ̀nlé? Wáyé tó fi lè pè ní tíra alápọ̀nlé? Sọ́mọ Suleiman ni. Kọ̀mọ́ kò sì gbọ́rọ̀ ẹ̀ ti tẹ́lẹ̀. Wúdiwúdà gan tó lọ bọ́ gẹ́ẹ̀ tí ń da lóòdù fún kéde pòun Bilikisu ti ríra wọn tẹ́lẹ̀. Ibi bẹ́ẹ̀ ṣe rí bọ́lọ̀ ṣe dá yín tó yèmí náà lọ́gàá kan o, ẹ jẹ́ ń lọ jíṣẹ́ fún rárá o. Àmọ́ ẹni tó bá wà intelligent, ó ti rí lẹ́tà ń pé tó lè mú yàn àdírẹ́sì lẹ́tà pẹ̀lú okò ara ẹ̀.
إنه من سليمان.
Kò tó àdírẹ́sì ẹ̀ lásán. Ó ní ìnà omi Suleiman, lẹ́tà tó ń rí ọ̀dọ̀ Suleiman ló ti wá.
وإنه بسم الله الرحمن الرحيم.
Mo kọ lẹ́tà yìí pẹ̀lú okò Ọlọ́run.
ألا تعلوا علي وأتوني مسلمين.
Kókó inú ìwé nù.
Ẹ̀yà kan.
ألا تعلوا علي.
Ní a bá fẹ́ kọ lẹ́tà Yorùbá ń jọ̀hún.
Naam, ẹ̀yà kan.
Wọ́n wá ní Èsì ọ̀rọ̀ mi sí ọ.
Pàtàkì ọ̀rọ̀ mi sí ọ.
Àkọlé ọ̀rọ̀ mi sí ọ, pàtàkì ọ̀rọ̀ mi sí ọ. Ó ti kọ́kọ́ ṣe iná omi sùn ìmọ̀nà wà iná omi sùn ìmọ̀nà àmàrà ibi lẹ́tà tí ń bọ̀ ojúmọ̀ ojú ẹ̀ tán ọ wá ní.
ألا تعلوا علي وأتوني مسلمين.
Kò gbé wá sí fún un níbi pé mo gbúrò rẹ o, wọ́n lọ rẹ wa o, wọ́n lọ lága o, wọ́n lọ ń gbà fún ọ, bọ́lọ̀ ń ṣe gbà fún ọ, ìkìbá sì dà kó ọjọ́ yìí wá kó ṣe tọ́lọ́hún ọ̀pá aláṣẹ lẹ́ẹ̀kan náà ni.
ألا تعلوا علي وأتوني مسلمين.
Ó ní bó ṣe tó ní mo ṣe gbọ́dọ̀ àbárì rẹ̀ wọn ò gbọ́dọ̀ gbẹ́nu sókè. Kọ́ wá lọ gbẹ́nu sókè àtàwọn ẹ̀ńtọ́rẹ́jì rẹ̀ lérí mi. Wàtú ní mùsùlùmí náà máa bọ̀ wá pẹ̀lú gbogbo tó ní kọ́ wá jẹ́ mùsùlùmí, kọ́ wá ṣe tọ́lọ́hún ọba, kọ́ wá gbà fún mi, kọ́ jọ́yìn mi. Lẹ́ẹ̀kan náà, afẹ́yàn tó ní sẹ́ǹsì ó ti wò ó pé ta ló láyà tó yìí.
Fẹ́ni tó ní làákàyè ó ti wò ó pé ta ló láyà tó yìí.
Irú kíru lẹ́tà yìí kó múru lẹ́tà yìí wá.
Tó múru lẹ́tà yìí wá.
Lórí ilẹ̀ yìí náà.
Lórí ilẹ̀ yìí náà.
Ń pa á láṣẹ.
Yìí ti ń pa á pẹ́ láṣẹ nú ẹ̀.
Kò tó á pa á láṣẹ nìkan.
Kò tó wá pa á láṣẹ nìkan.
Ń tún tírẹ́tì wa.
Yìí ti ń tírẹ̀tì wa lórí rẹ̀.
قالت يا أيها الملأ أفتوني في أمري ما كنت قاطعة أمرا حتى تشهدون.
Sáwúrà nù.
يا أيها الملأ أفتوني في أمري ما كنت قاطعة أمرا
حتى تشهدون.
Bìlíkísù ọkọ sọ pé báyìí lòun ó ṣe. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí, ẹ là mí lọ́yẹ̀. Báwo ni kárìnrìn yìí? Ibi tẹ́ńtà wá pè lólórí gbọdọ̀ wà very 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 careful sí òun lè sí táwọn àjọ rẹ fún un. Ìgbà tó ń fún ìmọ̀nà lòun nídìí lọ́dọ̀ wọn o, wọ́n wá gbọ́n tí wọ́n sọ fún un.
قالوا نحن أولو قوة وأولو بأس شديد.
Òun èèyàn fún èèyàn béèrè ìmọ̀ràn, èèyàn ló kọ lẹ́tà sí wa yìí. Nítòsí wínú lẹ́tà ní kíni ká ló ní kíni ọmọ tà kí n bẹ̀. Alábàtálẹ̀ àwọn ọmọ ogun
وأولو بأس شديد.
kò sí tà ní wọ́n wá ń sọ fún Bìlíkísù yìí pé
نحن أولو قوة وأولو بأس شديد.
Alágbára ni wá, àwọn ọmọ ogun sì wà, òlìbáàsì sẹ̀dí àwọn tí ó jáde sí àtẹ́rù ọba yẹn á ní wọn.
والأمر إليك.
Ìwọ là ń retí kó sọ̀rọ̀.
فانظري ماذا
تأمرين.
Àwọn oníkọ̀ kan síde ni. Tó o bá ti síde ní ìsìnkọ́ yá káàdì máa lọ.
Ṣẹ́gun fún wa.
قالت
Wa ìta nídìí lọ́dọ̀ rẹ ni kò sí wa, àwa ti rẹ́dì báyìí. Sọ pé wọ́n ti tì í nù. Wọ́n ti tì í bí wọ́n bá wọ́n máa ń ran aṣíwájú. Aṣíwájú ní ọ̀wá wò yí pé èmi ni wọ́n ní máa kó yín lọ, ẹ̀yin kí wọ́n ní ẹ máa kó èmi lọ. Bí wọ́n ṣe ti Bìlíkísù lẹ́ẹ̀kan báyìí di ọ̀padà ni.
قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون.
Ó ní sẹ́ẹ̀ máa tẹ́ ń sọ.
قالت إن الملوك.
Bìlíkísù ní ìtàlẹ̀ ń wí. Ẹ mọ àwọn tá irú ẹni tó kọ lẹ́tà yìí, irú èèyàn tó lè kọ lẹ́tà tó sọ pé aláta àlọ́ aláyà wá tó ní mùsùlùmí. Ẹ̀rú ẹni tí ń wí bẹ́ẹ̀ tó tún sọ pé Naomi Sulemana wàá Naomi Sulemana Rahmani Rahim ọ́nírú wọn àní. Alágbára ni wọ́n, irú wọn àní. Aláṣẹ ni wọ́n, irú wọn àní. Ẹni tí gbẹ́sẹ̀ lé nǹkan tí ó gbẹ́sẹ̀ lé gbé ni wọ́n.
إذا دخلوا قرية أفسدوها.
Ó ní bí wọ́n bá wọ̀lú.
أفسدوها.
Gbogbo tí bẹ́ẹ̀lù náà wọ́n jẹrun. Wọ́n ba gbogbo nǹkan náà jẹ́ pátápátá.
وجعلوا عزة أهلها أذلة.
Ó ní sẹ́ tí wọ́n ń ṣe nu. Gbogbo ẹni tó bá gánù lù ní wọ́n sọ ọ́ dèèyàn yẹ̀yẹ́. Ta ló wá gánù lù yìí tó tó mi?
Ipò òun làkọ́kọ́ ẹni tí ó sọ dèèyàn yẹ̀yẹ́.
وكذلك يفعلون.
Oníṣẹ́ wọn tí wọ́n ń ṣe ni bí wọ́n ṣe ń ṣe ni kí wọ́n tẹ̀yàn mọ́lẹ̀ wọ́n ó sì tẹ́ gbé oníṣẹ́ wọn nìyẹn.
وإني مرسلة إليه بهدية فناظرة بما يرجع المرسلون.
Ṣé bóun náà ránṣẹ́ sí wa ni? Òun kọ lẹ́tà, èmi ò wá ní kọ lẹ́tà. Ẹ jẹ́ ọ ránṣẹ́ sí wa nìyà. Kò kógun wájà wa. Ẹ̀wọ̀n èmi náà wà á rìn yìí náà padà. Èmi ò wá ní kọ lẹ́tà sí i. Bẹ́ẹ̀ mi ṣe tó náà ọlá mi màá fi hàn.
وإني مرسلة إليه
Sùlẹ̀mánù lọ́gbọ́n, Bìrìkìsù fẹ́ lète.
Anabi Sulemanu lọ́gbọ́n.
Òun fẹ́ lè te.
Bilikisu fẹ́ lo ète ń tiẹ̀.
Sọ àmà pé àwọn olórí yẹn tó bá ń bá wọn ṣe rí rẹ gbọ́dọ̀ gbé gbogbo yẹn ló ní price lọ́dọ̀ wọn. Ẹni ẹ wọ́n ti wò ó pé wọ̀ yìí bàbá fi ná 10 million fún aṣọ sápò. Eléyìí kò lè jẹ́ ẹni tá à ná 50 million fún lọ, àmọ́ pa aláṣẹ. Àbá ti dẹ owó tẹ̀lé tá 100 million fún nísìnyí, tàìsà ní ọmọ tẹ̀lé wa. Ìwọ ló dúró lérí ọwọ́ rẹ. Nígbà tí mo gbé lọ́wọ́ ju tiẹ̀ lọ.
Ẹ̀yàkùn.
Ó ní wáyé ní.
وإني مرسلة إليه بهدية.
Ó ní màrà tẹ fún mi ń wà nílò. Màrà tèmi tí ń lò ní mo fẹ́ ránṣẹ́ sí kí n kọ́ ẹ̀bùn ránṣẹ́ sí i.
فناظرة بما يرجع المرسلون.
Bí mo bá káwọn ẹ̀bùn yín ránṣẹ́ sí i tán, mo fẹ́ wo ohun tó fẹ́ tẹ̀lẹ́bùn.
فلما جاء سليمان.
Tó wá sí túnú.
Ẹ̀yàkùn.
Má lùsì fókọ̀sì o.
Àbá ni wá sí túnú, má lose focus.
Tó o bá ti lùsì fókọ̀sì,
Àbá ti lose focus.
ọlọ́lẹ́nu.
Ọ̀sìn tán lọ lẹ́nu ni.
ولما جاء سليمان.
Nígbà tí wọ́n ẹ̀bùn tó tẹ́bùn bá anabi Sulemanu ṣe jọ́lá tó, bó ṣe jẹ́ anabi Ọlọ́run tó tójó nípò tó, ẹ̀bùn tí wọ́n kó dọ́dọ̀ rẹ̀ ẹ̀bùn tí kọ̀yàn lóyìí ni. Wípé sírò ẹ̀bùn báyìí tún wà lọ́dọ̀ ẹnìkan, wọ́n kẹ́bùn yẹn dọ́dọ̀ anabi Sulemana. Bí wọ́n ṣe ń kọ́bùn náà wá kètí ìjẹ́bùn náà gbélẹ̀.
قال أتمدونني بمال.
Ó lé mi, èmi Sulemana, àtúmídúnà ní ìbìmálì.
أتمدونني بمال.
Èmi náà lè fẹ́ rà lọ́pọ̀ báwọn. Èmi lè fẹ́ price ẹ tàn mí, ẹ fẹ́ rà mí pẹ̀lú wọ́wọ́ yín.
فما
Pàmòtà sani Allah khairu mimma atakum.
آتاني الله خير مما آتاكم بل أنتم بهديتكم تفرحون.
Báyìí.
قال أتمدونني بمال.
Àtúmídúnà níbi máàlì pẹ̀lú tẹ kó wá yìí, ẹ fẹ́ máa fi ẹ̀ta ìsìn mi.
وما آتاني الله خير مما آتاكم.
Mátà ni Allah. Ẹ̀yẹ́ gbọ́dọ̀ kọ̀nfàmù rẹ̀. Fáàmà bí ní má ti rọ̀ bí kàfáàdì.
Ẹ̀yàkùn.
Ẹ̀yẹ́ kọ̀nfàmù rẹ̀ o. Bọ́ọ̀ bá kọ̀nfàmù ara rẹ̀ kò disappoint ọba tọ́dọ̀.
Wọ́n bá confirm ara rẹ̀, o disappoint ọba tó dọ́ọ̀nù ni.
Ó disappoint ọba tọ́dọ̀. Ó dúró pẹ̀lú tọ́lọ̀ ń gbélé ọ lọ́wọ́. Gbogbo ń tẹ̀yàn lè fẹ́ fi ẹ̀ta ìsìn ẹ̀ tí òfìsà kọ́ńtà lè ní ni. Èmi máa sọ fáwọn èèyàn bó ló bá fẹ́ fọ́ǹbù máa ní sọ̀rọ̀ rẹ o. Mo lè bínú làárọ̀ la kí n dolówó wọ́n lò lè dà fá.
فما آتاني الله خير مما آتاكم بل أنتم بهديتكم تفرحون.
Kò ṣeé ṣe.
فلما جاء سليمان قال أتمدونني بمال فما آتاني الله خير مما آتاكم بل أنتم بهديتكم تفرحون.
Ẹ báyìí. Bẹ́ẹ̀. Òun ni gbogbo àwọn tá à ń ṣiṣẹ́ Ọlọ́run, tá à ń ṣe dáwà, tá à ń ṣiṣẹ́ Ọlọ́run, fastakim.
كما أمرت.
Ẹja dúró. Bí a ṣe pa á láṣẹ, ká dúró bá ànábì ṣe dúró, bá ànábì Ọlọ́run ṣe dúró, bá àfa ńláńlá ṣe dúró. Tá a bá ti dúró lérí ẹsẹ̀ wa, lérí ọwọ́ wa, kò sóńtọ̀ ọ̀hún.
Ẹ̀yàkùn.
Kùránì táwa ní alẹ́ ní tọ́jà nǹkan máa jẹ mọ́, òun ò lè sọ pé àfọwọ́ tiẹ̀ káwọn máa jẹ mọ́. Rárá, ọba tọ́ra wà ń sẹ́wọ̀n ò ní gbà.
Àmín.
Anabi Suleiman aleyhi salatu wa salam, ipò ti rí pé Bilikisu ní ìsìn ète ló lòun ọfẹ mú un.
Ọwọ́ àdẹ ẹ̀bùn sí i, ó ní mi lọ fẹ́ fowó tán. Ó ní tọ́lọ̀ ń ṣe fún mi yóò ju
خير مما آتاكم.
Gbé fún mi lóore tó gbélé mi lọ́wọ́ ìjẹ́ ànábì Ọlọ́run yóò ju tí ń bẹ lọ́wọ́ yín lọ.
بل أنتم بهديتكم تفرحون.
Ó ní ṣé wá rò pé màá wá dunnú.
ارجع
Ìyàdíàtìkù pẹ̀lú gbogbo ń tẹ kó wá yìí, yín máa wá dunnú pẹ̀lú ẹ̀ máa wá jó máa yọ̀ yín wàá gbàgbé iṣẹ́ tọ́lọ̀ ń fẹ́ kí n ṣe lára rẹ̀.
ارجع إليهم.
Ó ní mo dijú ìdí ilé yìí ẹ padà pẹ̀lú gbogbo ẹ̀bùn yìí ẹ dá padà fún.
فلنأتينهم بجنود لا قبل لهم بها.
Ọkọ̀ lẹ́tà ọwọ́ àfọ̀hùn tẹ̀lé lẹ́ẹ̀kejì. Ó ní wọ́n ní wàá ní ẹ̀ wá lọ fún wọ́n ní.
ولنأتينهم بجنود لا قبل لهم بها.
Ó ní tí mo bá dé pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun mi tí mo bá jálù lá.
قبل لهم بها.
Ó ní kò ní lè wẹ́kọ̀ mẹ́.
ولنخرجنهم منها أذلة وهم
صاغرون.
Ọmọ bá jálù kò lè fèsì ẹ o. Pẹ̀lú àwọn ọmọ ogun mi tí mo bá jálù ń bẹ̀ wẹ́ sọ bẹ́ẹ̀ fún un. Ó ní wàá yọ jáde lù tó wà ń.
أذلة وهم صاغرون.
Pẹ̀lú gbogbo agbára mi pẹ̀lú gbogbo alátónìní àtìlá gẹ́gẹ́ bí nìkísù náà ṣe sọ tẹ́lẹ̀ pèsè wọn tí wọ́n ń ṣe nu. Ó ní ìyọ jáde lẹ́lẹ́ni yẹpẹrẹ yóò dé yẹn yẹpẹrẹ.
قال يا أيها الملأ.
Ó lẹ́ni ọ̀yẹ́ ní gíga yọkàn á dé yẹn yẹyẹ ń pa lé ní o ni mo fi rán yín sí i. Nígbà wọn padà dọ́dọ̀ rẹ̀ pé.
قال يا أيها الملأ أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين.
Níbi àti lọ́nu ọ̀kan lọ́dọ̀ Bilikisu, ọ̀kan lọ́dọ̀ Sulemana. Ńgbò dójú ẹ̀ tán tí Sulemana náà sẹ́ndì ohùn sí tán, wọ́n wọ̀ pé kí ni fáàrí ẹ̀ gan sí bá gà yìí náà ni. Yíyá ayọ́ àlùmọ́láwù ẹ̀yin tí ń kó jọ mo ní yín àlìjánu bẹ́ẹ̀ nù yín gbogbo ẹ wá ẹ̀yin bá a fi mi ẹ gbogbo yín ẹ wá.
أيكم يأتيني بعرشها.
Òní ní mà bẹ́ẹ̀ wúlò bẹ́ẹ̀ wúlò.
أيكم يأتيني بعرشها.
Ìgbẹ́ta nínú yín gbogbo wọ́ọ̀bù tẹ̀ ń fọ́ọ̀bù wọn gbé nǹkan kan sínú kíyẹ́yá. Ta ló lè lọ gbàgà wá?
قبل أن يأتوني مسلمين.
Mo fẹ́ kẹ́ wá pàfọ́ọ̀mù, ẹ wá pàfọ́ọ̀mù fún mi. Ẹ pàfọ́ọ̀mù. Ẹni tí ó lọ ẹ dá ẹ láìláìlá.
الإسلام والتنازع أو الدين النصيحة.
الإسلام والتنازع أو الدين النصيحة.
Ẹ dákun, ẹ jẹ́ àṣẹ ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ jẹ́ á ṣe ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Gbogbo àwọn bàbá dáadáa tí wọ́n ti lọ tí wọ́n ṣe dáadáa ń ẹ má jẹ́ àtẹ́rù wọn mọ́ o.
Gbogbo àwọn bá dáadáa tí wọ́n ti lọ́hùn, ẹ má jẹ́ ká tó ẹrù wọn mọ́.
Wọ́n ṣe bó ṣe yé wọn mọ́.
Wọ́n ṣe bó ti yé wọn mọ́.
Wọ́n ti fi ṣàánú ẹ̀sìn.
Wọ́n yìí fi ṣàánú ẹ̀sìn.
Èyí wọn náà fi kẹ́rù ta ní sọ pé èyí pàfọ́ọ̀mù ní Ìsìlámù. Bí wọn pàfọ́ọ̀mù àwọn èèyàn tẹ̀lé wọn. Wọ́n ní gani yá fi yí. Kọ́ sọ gbọ́dọ̀ ń bẹ òsì fọlọ́hún hàn wọ́n. Wọn ò ní gbà ó fi hàn wọ́n náà ni.
Bẹ òsì fọlọ́ náà hàn wọ́n.
Èèyàn ó fi hàn wọ́n ni wọ́n fi gbà.
أيكم
Odidi ànábì Ọlọ́run nu tí sọ̀rọ̀ tí ṣẹ. Ibẹ̀ lọ́hùn yìí gbọ́ Ọlọ́run sì ládùúgbò tí wọ́n bá ṣe mustajabu ni òun ò ní dàdúrà wọn padà. Kò sí sọ pé èmi á sí àlùkà. Àga Bìlíkìsù mo fẹ́ kó o fún mi. Bí anabi Suleiman alayhi salatu wa salam òun ti mọ̀ pé kéfìà ni ìmọ̀ ní àga àwọn ò lè dé pẹ̀lú mọ̀ ní èdè àwọn kan lọ́lọ́run fún nímọ̀ bẹ́ẹ̀ ìmọ̀ tí wọ́n fi wá. Àwọn kan ni wọ́n nímọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ tí ọba tó àwọn tó nímọ̀ bẹ́ẹ̀ lọ ń ṣe rẹ̀ ni. Tọ́ba ànábì Ọlọ́run nìyà kò sẹ́ni títí òní bá ó ti dé stage táyà ti kà á pé àga tí fi ń ṣe fáàrí àga òun gbọ́dọ̀ dé àyín before kó tó dé tó tàgà àwọn ọba débí kò sí ní mo fẹ́ fi ṣe mérekù fún un. Àfi kọ́ bàgà ń bí tí ọ̀mọ̀nà tága gbà débi èyí ni ó fi wò pé ságà mi ní àbó mi.
Ó wá pé gbogbo àwọn ibi tá a ti lọ́nu.
أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين.
Ayyukum. Ta ni nínú yín gbogbo ẹ̀yin tí ń kó káyìí tí ọba ń gbàgà yìí wá kó tó wá sí ìsìláàmù, kó tó dé kó ń gbà ìsìláàmù, ta ni?
قال عفريت من الجن.
Èyí tí sì máa ń fọ́nbù nu wọn nù. Èyí máa ń sọ pé òun la lágbára.
Ẹ̀yàkùn.
Ọ̀gá àwọn àlìjànú tí ń kó ká wọ́n ní fúrẹ́tù wa sọ yìí pé.
أنا آتيك به قبل أن تقوم من مقامك.
Ọ̀nà agbára tí Ọlọ́run fún mi tí n fi tẹ̀lé ọ, ń gbé àga àwọn débi kó tó dìde.
وإني عليه لقوي
Níbi tó jókòó sí òun kó tó dìde àgọ́ débi. Ó ní èyí tí ń sọ yìí fọ́nbù mo lágbára lé lérí ni lákọ̀wé yóò.
أمين.
Ọkàn mi sì balẹ̀ tí ń bẹ lọ́wọ́ mi nì.
قال الذي عنده علم من الكتاب.
Nígbà ìfúrẹ́tù sọ bẹ́ẹ̀, anabdemana ní ìgbò lọmọ tí ń dìde.
Ńgbà ọlọ́mọ tí ń dìde.
Solúsàn àti ẹ̀hún ti pẹ́ jù.
Títí ẹ̀ ń ó ti pẹ́ jù.
Ó ní kó mẹ́ irú rẹ̀ kí n wá.
Kò bẹ́ẹ̀.
قال الذي عنده علم من الكتاب.
Inú àwọn tí ń tẹ̀lé Sulemana náà ni. Kódà kìí ṣe alágbájá. Yọ kàn jòkó lẹ́gbẹ̀ẹ́ kan, yọ fọwọ́ lẹ́nu báyìí ni. Àfa ọ̀hún yàtọ̀ fún ní kéwú.
أيادكم الله بنصره.
Àfa yàtọ̀ fún ní kéwú o.
Oníkéwú ní fúrẹ́tù.
Àfa yàtọ̀ sóníkéwú.
Àfa yàtọ̀ fún ní kéwú.
Àwọn yàtọ̀ síra wọn.
Oníkéwú lọ́pọ̀ láyé lónìí, àfa wọn. Ìjọ wà àfa pọ̀, kéwú ọ̀pọ̀.
Oníkéwú ló pọ̀ láyé.
Tọ́ba tó wàá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀, ń wà fún ọ lápèjúwe 124,000 ànábì Ọlọ́run mélòó ló jíṣẹ́ nu wọn? 313 péré ni wọ́n yọ nínú 124,000. Gbogbo wọn ti là nábì.
Ẹ̀yàkùn.
Dèdé àfa ní 313 wọn. Èyí tó kù ló ń kéwú.
Wọ́n ní dèdí àfa òní 313 ni àwọn
قال الذي عنده علم من الكتاب.
Ọlọ́run ní kọ́lẹ̀ lẹ́sí.
عنده علم من الكتاب.
Ìgbà tí dààmú wa pọ̀ fún ànábì Suleiman, tí fúrẹ́tù mú solúsàn wá, tí Suleiman ní solúsàn rẹ̀ yẹn ó ti pẹ́ jù ní tèmi. Ọlọ́run ní ìdáhùn yìí ni mò ń.
من الكتاب.
Àṣemàpọ̀ ìlímù.
علم من الكتاب.
Ẹni afúnímọ̀ rú ẹ̀ ìlímù.
من الكتاب، علم من الكتاب.
Àwọn tá a fún ní màá rú ẹ̀, ìmọ̀ tí wọ́n fi mú fún kan.
Ìmọ̀ tí wọ́n fi mú fún kan.
Tí ò sì ní kòmí lọ́wọ́ yóò sì débẹ̀.
Tí ó sì ní kú òbí tó wà yóò sì débẹ̀.
Ọ̀ya gbogbo ẹ̀kọ́ ni dán. Gbogbo ẹ̀kọ́ ni bá pè táwọn èèyàn ní náà táwọn ànábì Ọlọ́run náà dán ni. Kò sì ní tẹ́lẹ̀ táì kí á ní èdè. Gbogbo ẹ̀sìn kọ́ lóògùn.
Ẹ̀yàkùn.
Bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀ ògùn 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 ni wọ́n ń ṣe lé wọn ni o. Ẹni wọn bá ń dá ọkọ̀ Ọlọ́run lé wọn, ọkọ̀ Ọlọ́run ni wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Ẹni àtọ́ apẹ́ àṣírí wọn fi bí àṣírí wọn fi tọ́ kò ní ju ẹ̀ kankan tó kọjá àṣírí.
Ẹ̀yàkùn.
Ilmu minal kitab.
قال الذي عنده علم من الكتاب.
Minal kitabi, àwọn tí màá bẹ́ẹ̀ ń bẹ lọ́wọ́ wọn, irú máa bẹ́ẹ̀ wọ́n ní.
أنا.
Ó ní ana.
أنا.
Gbólóhùn Ọlọ́run ló lò fúnra ẹ̀ wò ó. Ana.
أنا.
Ana.
أنا.
Ana.
أنا. أنا آتيك به قبل أن يرتد إليك طرفك.
Ọwọ́
أنا آتيك به.
Ọwọ́ àdìde ojú iwájú ànábì Sùlẹ̀mánà. Ó ní ana.
أنا.
Nítorí olú ana kìí ṣẹni wọ́n fojú sí lára kó jẹ́ nǹkan kan. Ọ̀tọ̀ làwọn tí wọ́n ń fojú sí lára gbogbo àwọn àfúrẹ́tù wọn tí wọ́n ń fọ́nbù wọn ní fìdí. Lànàbì Sùlẹ̀mánà rò pé àwọn ni wọ́n lè ṣe nǹkan. Òun wá dìde pé òun tí mo ṣe rí iná ana.
أنا.
Ana.
أنا.
Ana.
أنا. أنا آتيك به قبل أن يرتد إليك طرفك.
Ó ní gbé àga náà wá.
قبل أن يرتد إليك طرفك.
Ojú tiẹ̀ náà lọ́wọ́ alágbárí rẹ̀ wọ́n náà ọmọ ìgbà tó ti ṣẹ́jú.
Ọmọ ìgbà tí ọmọ ó lẹ́ẹ̀kọ́ tó parí pín kó tó sí padà àgóde wájú rẹ̀ nísìnyí.
فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي.
Irọ́ ni àbótọ́ Sèmánà bára gàgàrán wájú ẹ̀ wúdúdà náà wò pé àga yìí náà ní.
من فضل ربي.
Ibi àwọn ànábì Ọlọ́run ti jọ àwa lọ́nu. Àwọn èyí ta kóore.
Nbí ànábì Ọlọ́run bá ti jọ ọ́ lọ́nu ni àwọn ìtakò eré.
Wọn ò ní rí eré Ọlọ́run ní tírẹ́tì, wọn ò rí gbígbàdúrà ni.
Wọn ò ní rí eré Ọlọ́run bá ní tírẹ́tì, wọ́n ò ní gbàdúrà ní.
Abẹ́ ni Ọlọ́run o tún fi yí pamọ́ bí o tún fa ayọ̀ ásámi fọ́jú.
من فضل ربي.
Ọlá tí Ọlọ́run ṣe fún mi náà délé yìí náà fa.
ليبلوني أشكر أم أكفر.
Ó ní bí ẹ̀sìnkúrà ní à ó ṣoore yìí fún mi.
ليبلوني أشكر أم أكفر.
Àmọ́ òfin dán mi wò ni o. Bóyá yìí máa lóore kí n máa dúpẹ́, kí n máa wá kẹ́, kí n máa gẹ̀ ẹ́.
أم أكفر.
Àbí kí n máa sọ pé kò jẹ́jẹ́ wọ̀.
ومن شكر
Kí n ṣe gèfè ní sọ́lọ́run lára yìí pé à ibi èmi Sùlẹ̀mánù wà wọ́n náà tún dùn.
ومن شكر
Ó ní mo bá rí lóore tí mo bá dúpẹ́.
فإنما يشكر لنفسه.
Ó lé mi ni mo lọ pẹ́ òun. Tọ́lọ́run kọ́ nítorí mo bá rí lóore tí mo dúpẹ́ tí mo tọ́jú rẹ̀ yín fi rírú àǹfààní báyìí jẹ́ lára rẹ̀ pẹ́ ni.
ومن كفر فإن ربي غني كريم.
Mo bá sì ní ìdúpẹ́ Ọlọ́run ọba mi ń ṣe tiẹ̀ lọ́nà Gẹ̀níyù Kẹrìm. Ọba ọlọ́rọ̀ ni Kẹrìm, ọba tọ́lápalẹ̀ ni ó ti ṣe, ó ti ṣe, ó ti mójú kó ń bẹ́ẹ̀ nítorí tó ní ó ṣe òun Sùlẹ̀mánù ò lè ṣe é. Ọkọ wọn ò fún ní màá bẹ́ẹ̀. Tí a bá fún un ní màá bẹ́ẹ̀ yóò ti pàfọ́ọ̀mù ẹ̀. Òun sì ti gbá àwọn ànábì Ọlọ́run gbà fàtọ́ náà wà fún kí ni màá wé sí ìsìjábà tí nìsín. Èèyàn máa ṣe ìsìjábà ló fò. Ibi Ọlọ́run òyìn ìjábà tí ń lò fún gbogbo ọmọ tọ́lọ́run rán mi sí torí àga lásán ọ̀yìn ìjábà tí ń lò gbogbo ayé máa lò torí ẹ̀ náà fi àgbọ̀lọ́ mọ́sá àjákun.